Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdọ ọdún bí àjèrè bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a tún rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí àtúntò kún wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lórí sàn-án. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́mọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n sọ ọ́ fún yín wípé kókó àkọ́kọ́ òun ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà nínú ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ sí ADC. Ní ẹnìkan tí ń sọ̀rọ̀ fún wọn níbẹ̀ wípé èmi ò gba fọ́ọ̀mù o láti wá jẹ́ igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú eléyìí. Ẹgbọ́n bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé Gowon ti sọ ọ́ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà kò fìdí rẹmi o lábẹ́ ìṣàkóso mi. Ṣé lóòótọ́ ni? Kí ló bí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú ADC, ọ̀rọ̀ Jonathan ó fẹ́ jọ òtítọ́ àbí kò jọ òtítọ́ wípé wọ́n ti wẹ̀yán kankan fún bóyá òun náà fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibo lọ̀rọ̀ dé dúró? Ẹ gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ní ìpalẹ̀mọ́ ayẹyẹ ọdún iléyá tó wà lọ́nà yìí, wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí ń ṣe àmúlò ojú pópó. Irú ìkìlọ̀ wo ni wọ́n pa fún wọn? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ àwọn arìnrìnàjò sí ilẹ̀ mímọ́, ìyẹn àjè, wípé ẹ mú ọ̀rọ̀ ètò ìlera ẹ mú lókùnkúndùn o, nítorí wọ́n sọ. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn gbajúgbajà òṣèré tíátà, ọ̀kan lára wọn ti sọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ, ẹ fún wa ní agbára láti ṣe ààbò fúnra wa. Ta ni ẹni yìí láàrin àwọn òṣèré tíátà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, àti àwọn ọmọ tí wọ́n jí gbé ní agbègbè kan ní Oríire. Ẹ wá gbọ́ níbi tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí o. Wọ́n ti sọ dímọ̀ pé wọ́n mà ti ṣe àgbékalẹ̀ àkànṣe àdúrà kan fún àwọn ọmọ wọ̀nyí tí wọ́n jí gbé lọ. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìbà Gani Adams ó ti sọ̀rọ̀ ní pé ẹ wò ó, wọ́n gbé wọ́n gbójú ní o nípa ti àwọn ọ̀rọ̀ tóun fi ránṣẹ́ sí àwọn gómìnà gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Olúbàdàn máa tún gbé ìgbésẹ̀ tuntun kan. Ó ṣeé ṣe kó dùn máwọn èèyàn kan nínú, ó dẹ̀ ṣeé ṣe kó má dùn máwọn èèyàn kan nínú. Irúfẹ́ ìgbésẹ̀ wo leléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, kí wọ́n máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fi kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí 2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú lóní wẹ́rẹ́wẹ́rẹ́, lóní wàrà ṣíṣà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lórí Instagram. Lójú òpó YouTube ńkọ́, a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ ní apá abẹ́yẹn. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ní ìpalẹ̀mọ́ ta ló kàn, tá a bá ń sọ̀rọ̀ nípa ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ti ń bá ara wọn fà á lásìkò yìí, bó tilẹ̀ jẹ́ pé kò tíì di ariwo. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Rotimi Amaechi, ní ti sọ di mímọ̀ pé èmi kò ra fọ́ọ̀mù nínú ẹgbẹ́ òṣèlú ADC o láti wá jẹ́ igbákejì ẹnikẹ́ni. Amaechi òun ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Ajé níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan, níbi tí ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers ti ń sọ ọ́ di mímọ̀ nípa bí nǹkan ṣe fẹ́ lọ sí nínú ẹgbẹ́ òṣèlú ADC nípa ti tíkẹ́ẹ̀tì ipò aláṣẹ. Ó sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n bá fẹ́ fi ẹnu kò láti yan ẹnìkan tí ó fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun kò ní gbà o, nítorí òun náà lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ ní pé òun kò ra ohun tó ní ṣe pẹ̀lú tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC láti wá jẹ́ igbákejì ẹnikẹ́ni. Rotimi Amaechi ni ó ti kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ pé igbákejì tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Abubakar, ni wọn yóò ṣe kíni, ni wọn yóò tẹ̀lé lọ ní síbi ètò ìdìbò abẹ́lé. Ṣùgbọ́n lásìkò yìí, ọ̀rọ̀ ti ṣe kíni, ó ti yí padà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olórí orílẹ̀-èdè, Yakubu Gowon, ni ó ti sọ di mímọ̀ pé ṣé ẹ fẹ́ gbọ́, nínú ìṣèjọba mi, orílẹ̀-èdè Nàìjíríà kò fìdí rẹmi o. Ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun àná ní ìlú Àbújá lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí ó fi ṣe àpèjúwe ojúṣe rẹ̀ láyé àti àwọn nǹkan tó fi ara jì fún. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn ìṣòro kan lòun wá ojútùú sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fìgbà kan ní jẹ́ lára àwọn ọmọ ológun ló sọ di mímọ̀ wípé nígbà kan kọ̀ òun lóminú ní pé orílẹ̀-èdè Nàìjíríà níṣe ni wọ́n máa nira láti wá ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro kan èyí tí kò tó nǹkan. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé eléyìí ló tún máa ń jẹ́ kí àwọn ará ìlú máa bẹ̀rù. Gẹ́gẹ́ bí Gowon ṣe ti wá sọ di mímọ̀ pé ṣẹ́rí nínú ìwé mi yìí tí mo kọ, oríṣiríṣi àwọn àtúnṣe ni ó wà nínú ẹ̀, oríṣiríṣi àwọn nǹkan tí mo gbé ṣe tí mi ò fi jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó ṣe kí ni, kó fìdí rẹmi lábẹ́ ìṣèjọba mi. Òun ni ó sọ eléyìí ni ó wà nínú ìwé yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìwé yìí yóò ṣèrànlọ́wọ́ púpọ̀ púpọ̀ fún àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká lọ síbi tí ọ̀rọ̀ náà ó mà ti ń jẹ́ òtítọ́ nípa ti ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Jonathan, Goodluck Jonathan, lórí bí àwọn ti ẹgbẹ́ òṣèlú PDP, Tanimu Turaki àti àwọn ẹni tí wọ́n jẹ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ní apá igun tirẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun ṣe àgbéyẹ̀wò àwọn èèyàn tí wọ́n fẹ́ jáde dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú náà ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, automatic ni o, àwọn ò ní pé wá kó wá jókòó wípé ká ṣe àgbéyẹ̀wò fún ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé òun gangan báyìí tó bá ti ṣe tán báyìí, ó máa díje dupò ààrẹ ní o lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP. Alága fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ òṣèlú yìí, ìyẹn ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Namadi Sambo, ẹni tí gómìnà ìpínlẹ̀ Niger Babangida Aliyu ṣojú fún, ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé níbi tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò yìí ní ìlú Àbújá ní àná. Níbẹ̀ ló ti fi èsì sí ọ̀rọ̀ wípé ṣé lóòótọ́ ni pé Jonathan fẹ́ darapọ̀ mọ́ eré ìdíje lọ sí ipò aláṣẹ.
ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ ń dé dúró yìí, àṣà àti wẹ̀yán kọ̀ọ̀kan fún Jonathan o, ohun tó bá wọn ló lè ṣe lásìkò yìí. Ẹ dẹ̀ má gbàgbé, Jonathan jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2010 sí ọdún 2015 kó tó di wípé ó gbé kùdà lé ẹni tí í ṣe ààrẹ olóògbé Muhammadu Buhari lọ́wọ́. Ní báyìí, oríṣiríṣi ọ̀pọ̀ awuyewuye ni wọ́n ti ń gbé káàkiri nípa Jonathan, tí èèyàn kan gan nínú ẹgbẹ́ òṣèlú PDP, Uba Sani, ti sọ dímọ̀ pé Jonathan ni ó ti lọ gba fọ́ọ̀mù tirẹ̀ o ṣáájú ètò ìdìbò ọdún 2027. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ní àníjẹ́kẹ́ tí ń di nínú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. À ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa, ìyẹn ọdún wo? Ọdún iléyá ni o. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ni wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe àmúlò ojú pópó wípé ẹ rọra o nípa ti eré àsápajúdé àti máa di ẹrù tí ó kọjá ààyè àbí tó lágbára ju ọkọ̀ tẹ́ ń gbé ń ṣe àmúlò rẹ̀ lójú pópó, gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọlọ́dún, gẹ́gẹ́ bí wọ́n ti ń palẹ̀mọ́ fún ọdún iléyá yìí. Bẹ́ẹ̀ ni wọ́n pagi ìkìlọ̀ yìí láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn ní ẹ̀ka ti ìpínlẹ̀ Sokoto, Ṣọba Àkàndé. Òun ló sọ eléyìí náà lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn kan ní ìlú Sokoto, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń palẹ̀mọ́ tí wọ́n sì ń rìnrìn àjò, tí wọ́n fẹ́ rìnrìn àjò fún ayẹyẹ iléyá yìí. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣojúṣe wa gẹ́gẹ́ bí aráàlú, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin tó de ojú pópó, ẹ jẹ́ ká tẹ̀lé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó rawọ́ ẹ̀bẹ̀ o, eré ìwàkuwà lójú pópó, ẹ dákun, ẹ má jẹ́ ká lọ́wọ́ sí i, nítorí pé ó ṣe pàtàkì láti gbọ́ràn sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àkàndé sọ di mímọ̀ sí iwájú wípé bákan náà àwọn ti ṣe ìrónilágbára fún gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò àwọn lójú pópó láti rí i pé wọ́n jí gìrì sí gbogbo ohun tó lè ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lójú pópó. Bákan náà ló ti sọ di mímọ̀ pé ẹ má mutí o, ẹ bá mutí ẹ má wọkọ̀, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní palẹ̀mọ́ ọdún iléyá. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ yẹn náà ní o, ní ìpínlẹ̀ Èkó ní eléyìí tí ń wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe gba àwọn ènìyàn tí wọ́n fẹ́ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ti ọdún yìí ní orílẹ̀-èdè Saudi Arabia, wípé ẹ wò ó, ètò ìlera yín òun ni kí ẹ mú lókùnkúndùn ṣáájú ọjọ́ yìí àti tẹ́ ẹ bá débẹ̀. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Babájídé Sanwó-Olú lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam àti ìrìn àjò yìí sí ilẹ̀ mímọ́, Dókítà Abdullahi Jabe, òun ni ó gba àwọn ènìyàn tí wọ́n rìnrìn àjò yìí lọ sí ilẹ̀ mímọ́ ní ìlú Mecca, ló gbà wọ́n ní àmọ̀ràn yìí ní ìlú Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ wọ ọkọ̀ náà. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ó ṣe pàtàkì ká sọ di mímọ̀ fún yín o, ó má dàbí pé à sọ fún yín. Ètò ìlera yín, ìlera lọ́rọ̀, ẹ jẹ́ kí a tẹ̀ mọ́ yín létí kẹ́ lè mọ bẹ́ẹ̀ ṣe ṣe. Bákan náà ni wọ́n ṣàlàyé nípa ti òkè Àràfá gẹ́gẹ́ bí ibi tí ó jẹ́ ọ̀kan gbòógì tí àwọn èèyàn máa ń lọ, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ rọra ṣe o, ẹ rọra ṣe nígbà tẹ́ ẹ bá dọ̀hún, ìlera yín ó jẹ́ ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó o. Ẹ jẹ́ kí a di gbogbo tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dìímú o, nítorí ànábùwà Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ránṣẹ́. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí yẹn ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, ìròyìn sì kú, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ náà láti tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn èyí tí ó wà nílẹ̀ lásìkò yìí. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ́wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń dá sí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, nípa ti ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré tíátà, ìyẹn Ruth Kadiri, ni ó ti sọ ọ́ di mímọ̀ wípé òun máa ṣe bẹ́ẹ̀, òun rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ní kíákíá o, láti tán ìṣòro ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní gbọmọgbọmọ lásìkò yìí. Gbajúgbajà òṣèré yìí ló sọ eléyìí dímọ̀ nípasẹ̀ ojú òpó ayélujára rẹ̀ nígbà tí òun náà mọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ló ń kọ àwọn gẹ́gẹ́ bí ará ìlú, ó ń kọ àwọn lóminú o, nítorí eléyìí ó ti ń pọ̀ ju, a sì lè fi ara dà á mọ́. Gẹ́gẹ́ bí Ruth Kadiri ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí kì í ṣe wípé wọ́n fẹ́ fi ba ìṣèjọba yín jẹ́ àbí àwọn ọ̀tá yín ló wà lẹ́nu iṣẹ́, ìyẹn kì í ṣe ohun tó kàn lásìkò yìí o. Ẹ lè fi ilé yín lẹ̀ pẹ̀lú iná, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i lẹ́sẹ̀kẹsẹ̀. Gẹ́gẹ́ bí Ruth Kadiri ṣe ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ, ẹ dákun, ẹ ṣe nǹkan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní kíákíá o, àbí kẹ́ fún wa láṣẹ láti máa ṣe ààbò fún ara wa, ẹ̀mí wa àti àwọn dúkìá wa. Gẹ́gẹ́ bí Ruth Kadiri ṣe ti fi léde nínú ọ̀rọ̀ èyí tí ó fi ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ní o. Inú ìwé ìròyìn Leadership ní lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ o, níbi tí nǹkan dé dúró lásìkò yìí. Ẹgbẹ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àbí adarí ilé ẹ̀kọ́ aládàáni private school ni wọ́n ti pè fún ètò ààbò tó múnádóko ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ní àwọn ilé ẹ̀kọ́ lọ́kan-ò-jọ̀kan àti àwọn agbègbè tí wọn kò tíì lajú dáadáa, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wọn ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn àdúrà àkànṣe kan èyí tí wọ́n ṣe lórúkọ àwọn ènìyàn tí wọ́n jí gbé yìí, tí wọ́n sì ń ṣe àdúrà ní mẹ́sàn-án mẹ́wàá wípé Ọlọ́run ṣàánú wa, ẹ bá wa dá àwọn ará bíi padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, àwọn ẹni wọ̀nyí nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ni wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò pẹ̀lú ètò ẹ̀kọ́ lásìkò yìí o, kẹ́ lè bá wa ṣe ohun tó tọ́ láti rí pé àwọn ẹni wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n padà láyọ̀ àti àlàáfíà. Bákan náà ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn adarí ilé ẹ̀kọ́, àwọn òbí alágbàtọ́, àwọn olórí ìjọ àti àwọn alẹ́nulọ́rọ̀ wípé ẹ wò ó, àsìkò yìí ló yẹ ká wà ní ìṣọ̀kan pẹ̀lú àdúrà wípé kọ́lọ́run jẹ́ kí ààbò rẹ̀ dájú lórí gbogbo àwa tí a kù lókè erùpẹ̀ báyìí, nítorí ọ̀rọ̀ yìí ó ti di nǹkan míì báyìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó di ọ̀dọ̀ Ìbà Gani Adams. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ni ó ti nàka ìsùn sí àwọn gómìnà ilẹ̀ Yorùbá o, ní pé wọ́n kọ̀ láti gbọ́ ohun ìkìlọ̀ tí òun fi ránṣẹ́ sí wọn nípa ti fífi ọwọ́ sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò nílẹ̀ Yorùbá kó tó di wípé ó rí báyìí. Eléyìí ló wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìbà Gani Adams ló sọ eléyìí dímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Ìṣẹ́gun.
Níbi tí ó ti ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì sọ dímọ̀ pé ṣe rí àwọn ẹni wọ̀nyí ni wọ́n pọ̀ níye dáadáa wọn tó wá kó àwọn ará bíyì. Ó ní ohun tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ló bá ní lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun gbọ́, òun sì ti rí ṣáájú tí òun sì fi kàn sí àwọn gómìnà wọ̀nyí, ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà ni àwọn gómìnà wọ̀nyí wọn kò kọ bí ara sí gbogbo ohun tí òun fi ránṣẹ́ sí wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò, pàápàá jùlọ àwọn agbègbè bíi Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́ ní àwọn ará bíi pàápàá ni wọ́n ń ṣe kí ni wọ́n wá ń ṣọṣẹ́ níbẹ̀ kó tó di pé ó tún ṣẹlẹ̀ báyìí. Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ńlákòótán, wọn ní ẹ wò ó, ó níwọ̀n tí mo lè ṣe o, ó níbi tí mo lè lo agbára mi dé tí n bá rí àṣẹ láti òkè wá. Inú ìwé ìròyìn PM News ní Ìbà Gani Adams ti sọ yìí, ẹ lọ kà á níbẹ̀. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ dá dúró, ẹ dá dúró gbogbo bí wọ́n ṣe fẹ́ lọ dá ilé kan wó lulẹ̀, ilé tó ń lọ bí 200 ní agbègbè kan tí wọ́n pè ní Ìṣọ̀kan Estate Extension, Alao Akala, Elébú ní ìlú Ìbàdàn. Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n pàṣẹ yìí ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn oríṣiríṣi ìpàdé èyí tí ó wáyé tó sì kan àwọn èèyàn tí ọ̀rọ̀ yìí kàn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Adéọlá Ọlọ́kọ̀, òun ni ó sọ ọ́ di mímọ̀ ní èní wípé ọba Olúbàdàn ni ó ti rí wípé àwọn nǹkan wọ̀nyí ó fẹ́ ṣe apá kan jà mọ́, gẹ́gẹ́ bó ṣe kan Mọ́gàjí Ọlọ́pàdé Taofíìkì Abíọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Mọ́gàjí Olóyin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òun ní ó rí ìwé kan gbà láti ilé ẹjọ́ gíga ní ìlú Ìbàdàn ní pé òun gangan ló ní ilẹ̀ yìí, kó tó di wípé ọba aládé yìí lẹ́yìn ìpàdé lóríṣiríṣi pa á láṣẹ wípé ẹ wò ó, ilé kankan ò gbọdọ̀ dàwó lulẹ̀ o ní agbègbè náà, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ti ń sọ di mọ̀ pé wọ́n ti ń yọ àwọn òrùlé ilé náà. Bẹ́ẹ̀ ni wọ́n pàgì kìlọ̀ fún àwọn adigunjalè wípé kí wọ́n jìnnà sí agbègbè náà o, nítorí ọba aládé wọ́n ti pàṣẹ, àṣẹ lọ́ba ń pa ọba kọjá lẹ́ni tí ń dá àbá. Ẹ wò ó, ní ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká máa gbéyẹ̀wò lẹ́yọ̀ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ti gbọ́ ohun tí Amaechi sọ, ó ní òun ra fọ́ọ̀mù láti jẹ́ igbákejì o. Ó yẹ kẹ́ tí mo rí tọ̀rọ̀ yẹn ń lọ. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ ti gbọ́ ohun tí Gumel sọ, Yakubu Gumel, ó ní ní àsìkò tòun, òun rí i pé orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe kí ni, kò fìdí rẹmi. Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Jonathan ló di wípé ọ̀rọ̀ rẹ̀ tí ń fẹ́ dàbí wípé ó fẹ́ jọ òtítọ́ báyìí o, látàrí bí àwọn ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka tí Turaki ń ṣe wẹ̀yán kankan fún pé ó yẹ lẹ́ni tí ń díje dupò ààrẹ lásìkò yìí. Ẹ wò, kí lẹ rí sí ọ̀rọ̀ náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìròyìn eléyìí ló wá láti ọ̀dọ̀ àjọ FRSC tí wọ́n fi ránṣẹ́ sí àwọn èèyàn tí wọ́n ṣe àmúlò ojú pópó wípé ẹ wò ó, lásìkò tí à ń palẹ̀mọ́ fún ọdún iléyà yìí, ẹ ṣe jẹ́jẹ́ lójú pópó, eré àsápajúdé, ìwàkuwà lójú pópó, ẹ má bá wọn lọ́wọ́ sí i. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ránṣẹ́ sí àwọn arìnrìn-àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj wípé ẹ wá, ẹ mọ ohun tí ẹ fẹ́ lọ ṣe lọ́hùn-ún, ẹ mú ètò ìlera yín, ẹ mú lókùnkúndùn. Kí lẹ rí sí ọ̀rọ̀ wọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ruth Kadiri òun náà máa ti jáde pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kò tó kọjá o. Tẹ́ ẹ bá lè ṣe, ẹ fún wa láǹfààní láti ṣe ààbò fúnra wa. Kí lẹ rí sọ̀rọ̀ arábìnrin yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi di wípé àwọn adarí ilé ẹ̀kọ́ aládàáni wọ́n ti dìde àdúrà o lóríṣiríṣi fún ìpadà àwọn ọmọ yìí láyọ̀ àti àlàáfíà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí a mú wá sétí wọ̀nyí. Kí lẹ rí sí ìgbésẹ̀ wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìbà Gani Adams tí ó nàka ẹ̀sùn sí àwọn gómìnà wípé òun ti kọ̀wé sí wọn lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n wọn kò kọbi ara Sí àwọn nǹkan tóun sọ kó tó di pé ó ti wá ṣẹlẹ̀ báyìí. Ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀ o. Ilẹ̀ rí sí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ọba Olúbàdàn ló ti sọ dímọ̀ pé wọ́n gbọ́dọ̀ dá ilé kan wó lulẹ̀ níbi tí wọ́n ti fẹ́ dá wó lulẹ̀. Ẹ wo ohun gbogbo tẹ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ò ní bàjẹ́. Ibi làá rí wọn fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀, àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ nígbè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Níbí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ṣe bá wa sóde ní àárọ̀ òní. Kò jẹ́ tuntun mọ́ o wípé wọ́n ṣe ayẹyẹ ìyíkoto lánàá. Orílẹ̀-èdè Nàìjíríà sì ti mọ bí wọ́n ṣe fẹ́ rìnrìn àjò wọn lọ síbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ní báyìí, ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ni yóò máa wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, ọjọ́ 26 oṣù kẹsàn-án ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo, níbi tá a ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí ń ṣe Madagascar gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Lẹ́yìn náà, a tún tẹ̀síwájú lọ kojú orílẹ̀-èdè Guinea Bissau ní ilé tiwọn níbi tí ìyẹn yóò ti máa wáyé. Lẹ́yìn náà la tún tẹ̀síwájú láti lọ kojú orílẹ̀-èdè Tanzania ní ọjọ́ kẹta àti ọjọ́ kẹrin níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, oṣù kọkànlá nínú ọdún tí a wà yìí ìyẹn náà yóò máa wáyé ní ìlú Uyo. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa parí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìrìn àjò lọ síbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON 2027, nígbà tí wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì kojú ikọ̀ agbábọ́ọ̀lù Madagascar àti Guinea Bissau. Bó ṣe máa rí gangan ni mo ti mú wá sí etí ìgbọ́yìn yẹn. Ó dá o, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú eléré sísá kan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ wípé wọ́n máa ṣe ikú pa á. Ní báyìí, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nítorí wọ́n ti ń finá mọ́ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní pé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí lórí ikú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí tó jẹ́ eléré sísá Olúwabùkọ́lá Pereira, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n yìnbọn fún wọn lásìkò ìwà ìdígunjalè kan ní Lọ́kland kó tó di wípé ẹni tó fẹ́ parí ètò ẹ̀kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni 30 ọdún yìí ṣe jẹ́ eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ikú pa ní ọjọ́ kẹjọ oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ní báyìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá dúró mọ́ ní oríṣiríṣi iṣẹ́ ìwádìí ni wọ́n ti ń ṣe ní ọ̀wọ́n láti lè mọ kúlẹ̀kúlẹ̀ kí ọwọ́ sì bá àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wo, Ọlọ́run á fún wọn ṣe délẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó yá o, ẹ jẹ́ kí n máa gbórí lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Jose Mourinho. Jose Mourinho tí ó fẹ́ lọ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ló ti béèrè fún nǹkan méjì o, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa kéde rẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, gẹ́gẹ́ bóyá ó ṣe ń gbáradì, ẹni tí ń ṣe Jose Mourinho ló ti wá sọ ọ́ di mímọ̀ pé bóun máa tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àǹfààní pé òun ṣeé ṣe kóun fẹ́ lójú. Ó ti wá sọ ọ́ di mímọ̀ pé mo fẹ́ jẹ́ kẹ́ lọ ra agbábọ́ọ̀lù kan látinú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP, ìyẹn Ujmand Morten Ujmand, òun ni orúkọ rẹ̀. Bákan náà ló ní kí wọ́n tẹ̀síwájú, kí wọ́n tún lọ ṣe bẹ́ẹ̀ gbé àwọn agbábọ́ọ̀lù kan gẹ́gẹ́ bí wọ́n ṣe àwọn agbábọ́ọ̀lù tí wọ́n lè ṣiṣẹ́ dáadáa bíi Toni Kroos, Sergio Ramos àti Marcelo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n ní nǹkan tóun fẹ́ rèé o, gẹ́gẹ́ bí òun ṣe ń palẹ̀mọ́ láti wá gba iṣẹ́ lọ́wọ́ wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ẹ jẹ́ ń lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé.
Níbi tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé Ronaldo sí Ronaldo ni ó ti ṣe bẹ́ẹ̀, ló ti fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Portugal tí yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún ìgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn ènìyàn tí ó ṣeéṣe kí wọ́n máa kó lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé ní ọdún yìí. Wọ́n ní eléyìí ló jẹ́ kí Ronaldo kó tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó tún máa ṣe irú eléyìí. Ẹ má gbàgbé o, wọ́n ní Diogo Jota ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n bu ọlá fún látàrí bí wọ́n ṣe fi orúkọ rẹ̀ náà sí àwọn tí wọn yóò kó lọ. Ṣùgbọ́n Ronaldo òun ni ọ̀rọ̀ rẹ̀ ń já ìrìnrìn lásìkò yìí ni pé pẹ̀lú ọjọ́ orí rẹ̀ wọ́n tún mú lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Ronaldo. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Arsenal. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Arsene Wenger, ni ó ti kí ẹni tí ń ṣe Mikel Arteta kú oríire látàrí bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ ti ìdíje English Premier League gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà á. Wọ́n ní bẹ́ẹ̀ bá rántí, ní ọdún 2003 sí 2004 ni wọ́n gbà á gbẹ̀yìn pẹ̀lú unbeaten lásìkò Arsene Wenger. Ṣùgbọ́n lásìkò yìí, ní àná òde yìí, ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti gbà ó lẹ́yìn tí Manchester City tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Bournemouth ní àná. Ẹ wò ó, ariwo lọ́tún, ariwo lósì, oríire for the winner, ẹ kú rọ́jú for the loser ní. Pep Guardiola òun ló tún sọ̀rọ̀ lásìkò yìí o, gẹ́gẹ́ bó ṣe sọ di mọ̀ pé ní ìparí sáà yìí ni òun yóò sọ bí ọjọ́ iwájú òun ṣe máa rí. Gẹ́gẹ́ bí Pep Guardiola, ìgbàgbọ́ wà wípé yóò fi ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù míì, àbí kó sọ pé òun fẹ́ sinmi, ṣùgbọ́n kò tí ì sọ kankan lásìkò yìí. Ó ní tó bá di ìparí sáà yìí ni òun yóò tó sọ bí nǹkan bá máa ṣe lọ fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti bí ọjọ́ iwájú òun ṣe fẹ́ rí. Ònìyàn ṣì wọ́n lọ́ka ṣé ń gbogbo ẹni tẹ́tẹ́ bá wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Níbi làwọn olùmọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.